Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you'll be notified when we drop new video. Please press like and share our videos to others. Thank you for everything. We really appreciate you. And in the comment section, please no derogative no comments. Thank you for everything. Till I'll see you in my next video. Stay safe, stay blessed.
Bí Pause and Ponder ṣe bẹ̀rẹ̀ sí ní fún ẹ̀jẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, o ò rí nǹkan kan sọ. O rí pé Pause and Ponder ń nà ẹ́ gan, ó ń nà ẹ́ yàmàyàmà, ó ń nà ẹ́, ó beat ẹ́, ó nà ẹ́, wọ́n nà ẹ́ mọ́lẹ̀. O ò wá rẹ́ni tí ń sọ, kò sí nǹkan kan tó rí sọ. Gbogbo nǹkan tó ń bi ẹ́, o ò lè dáhùn. Bó tilẹ̀ jẹ́ kí gbogbo àwọn nǹkan tí àwọn ń sọ, ó tan mọ́ àwọn kan, àwọn kan, àwọn tèmi kan bẹ́ẹ̀. Kí la dẹ̀ fẹ́ ṣe sí? Torí pé orí burúkú ẹ, ìwọ ló ń kó báwọn ẹni ẹlẹ́ni. Ṣé ó ti yí ẹ? Olórí burúkú èèyàn ni, olórí burúkú ẹ̀dá ni ẹ́. Wàá bọ́ta lójoojúmọ́, wàá sọ̀rọ̀ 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 wípé àwọn èèyàn ò lè fún ẹ lésì, wọn ò lè dá ẹ lóhùn ni. Àwọn èèyàn lè fún ẹ lésì, wọ́n lè dá ẹ lóhùn bẹ́ẹ̀. Wọ́n kàn wọ́n pé òun ṣorí burúkú ni náà ṣe kí n fún ẹ lésì. Chat tí mo ṣe pẹ̀lú àfáà Saheed, tí mo bá wọn sọ̀rọ̀, tájọ sọ̀rọ̀ lórí kí náà ti ń pè lórí chat tí mo ṣe, mi rò pé wọ́n ṣépè fún ẹ àbí wọ́n sọ̀rọ̀ burúkú tí ò dáa fún ẹ níbẹ̀. Wọn ò ṣépè, wọn ò sọ̀rọ̀ tí ò dáa, nítorí pé wọ́n pè sọ́dọ̀ Pause and Ponder àbí? So ìyẹn mean wípé wọ́n ti ṣe ohun tí ò dáa. Anywhere ni àfáà Saheed lè lọ ti lọ ṣe chat. Anywhere làfáà Saheed lè pè sí. Àfáà Saheed ò kí ń ṣọmọ kékeré, kì í ṣe baby, kì í dẹ̀ ń ṣe baby á. Ibi tó bá wọn àfáà Saheed ló lè lọ. Kò sí anybody tó ní tó lè sọ wípé má ṣe báyìí o lórí media, má ṣe báyìí o, má ṣe báyìí, bí báyìí ni kò ṣe, bí báyìí ni kò ṣe. Wọn kì í sọ bẹ́ẹ̀ fàgbàlagbà. Ọmọ kékeré náà máa ń sọ bẹ́ẹ̀ fún wípé má lọ bí, má lọ ṣubú o, má lọ ṣubú o, má lọ ṣubú. Ọmọ kékeré náà máa ń wo ọ̀nà fún pé ah, má lọ gba bí, tó bá gba bí o lè ṣubú o, má gba bẹ̀ yẹn o, wàá ṣubú o. Bẹ̀tẹ̀ àgbàlagbà, wọn kì í sọ fàgbàlagbà pé kó má ṣubú. Àgbàlagbà mọ̀ pé òun máa ṣubú. Ṣé nǹkan tí mi sọ yẹ ẹ? So ó lè sọ fún àáfàá Saheed ibi tí wọ́n fẹ́ yí sí lórí social media yìí. Anywhere làáfàá Saheed lè wá, ló lè dúró sí lórí media. Ìwọ kọ́ ló máa sọ fún wọn pé báyìí báyìí ló máa dúró sí. Ó ti lọ́kọ náà, so kí wàá ní problem ẹ? Ṣe bó ti ní láti orí ẹja tó ń fẹ́, kí wàá ní problem? Mo ti ẹ̀gbọ́n wọn ló fún àáfàá Saheed ní jámà àgbákò. Ó máa tiẹ̀ ń wọ́kọ gan, òun wọ́kọ gan o, òun wá bàbá, òun wá ọkọ. Ó ti fẹ́ fẹ́ àáfàá Saheed gidi ni, ó fẹ́ fẹ́ wọn. Àáfàá Saheed ń ó ṣáà fẹ́ fẹ́ òun wò pé kò fi làtí sílẹ̀ kó bá àáfàá Saheed. Àáfàá Saheed ò lè fẹ́ yàwó oníyàwó, kò lè fẹ́. Ó tiẹ̀ tún fún wọn ní cream oríṣiríṣi, jámù àgbákò, jámù èrè, jámù orí ibú. Òun wọ́kọ, òun fún wọn ní jámù, òun ṣáà ń fún wọn ní oríṣiríṣi cream, òun fún wọn ní nǹkan oríṣiríṣi. Kò lè fẹ́ ẹ. Hello, hello, kò lè fẹ́ ẹ. Òun lára ṣe wá ń ta ẹ́, nítorí pé wọ́n wá sórí, wọ́n ti máa ń wá sórí platform mi tẹ́lẹ̀, ṣẹ́yìn ò mọ̀ ni? Pé torí pé àsàn mi ìsàn kankan lẹ̀ fi mọ̀. Wọ́n máa ń wá síbí tẹ́lẹ̀, wọ́n máa ń pè wọlé náà. Èèyàn tó bá lọ́pọlọ ló mọ àwọn kan máa ń wá sórí platform, wọ́n máa ń pè wọlé tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ torí pé mi kì í sọ nǹkan kan, máa ń ṣe bẹ́ẹ̀ ni pé mi ò mọ̀ wọ́n dáadáa tí wọ́n bá ti pè wọlé bẹ́ẹ̀ ń sìn. Torí mo wá jẹ́ kẹ́ mọ̀ pé mo mọ̀ wọ́n. Ṣó ti yẹ? Lára wa ń tẹ́, ara ni ẹ́. Má jẹ́ kára tẹ́, má jẹ́ kára ni ẹ́. Tó bá jẹ́ pé ọmọ tó ní làákàyè ni ẹ́, tó ní respect ni ẹ́, tó jẹ́ pé o ní respect fáwọn èèyàn, nítorí pé Pause and Ponder gbé wọn wá ṣe interview lọ́dọ̀ wọn, ìyẹn ò mean ní pé kò sọ̀rọ̀ sí wọn, kò sáré bu wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Nítorí pé ò ní làákàyè, ọmọ játijàti, ọmọ rédèrèdè ni ẹ́, òun ló jẹ́ kó sáré ṣe kí ni, kó sáré lọ dá wọn lóhùn.
Òun ló jẹ́ kó sáré tẹ fídíò, kó sáré ṣe kí ni, kó sáré máa fún wọn lésì. Ẹni tí ò sọ nǹkan kan láì dáa nípa ẹ, tí wọ́n kàn béèrè pé nínú lágbájá kan àti tàmẹ̀dò kan, ta ló máa mú? Wọ́n dẹ̀ ní àwọn amú èèyàn kan. Ẹjọ́, kí ló wá bàdí ń bẹ̀? Ṣé ìwọ ni kán sọ pé wọ́n fẹ́ mú ni? Wọ́n lè ná fẹ́ mú ẹ, ìyàwó níyàwó ni ẹ. Báwo ni wọ́n ṣe máa sọ pé àwọn fẹ́ mú ìyàwó níyàwó? Ṣé èèyàn máa ń gbà ìyàwó níyàwó ni? Ṣé kán wá sọnù fídíò pé àwọn fẹ́ mú ẹ? Tó máa sọnù fídíò pé àwọn fẹ́ mú ẹ, ṣé kíyà ọkọ ẹ wá bọ́ta kó máa rude sí wọn ni? Ṣé kí ọkọ ẹ bọ́ta kó máa rude sí wọn, kó máa sọ̀rọ̀ kó fẹ́ gbàyàwó òun ni? Ọkọ ẹ ní right láti bọ́ta wá sọ wípé má gbàyàwó mi o, ẹ má gbàyàwó mi o. Àkílódé tẹ máa sọ pé ẹ máa mú yàwó mi? Á bú wọn, á rude sí wọn. Tó bá dẹ̀ bú wọn, tó rude sí wọn, ó ní right, because àwọn ọlọ́kọjá ìyára wọn lọ́nà fẹ́ mú yàwó níyàwó. Wọn láwọn ọmọ ẹni táwọn fẹ́ mú nìyẹn. Kí wàá ní wàhálà ẹ̀ tán bá mú ẹni tán láwọn like nìyẹn, ẹni tán láwọn kó jẹ nìyẹn. Tí wọ́n bá láwọn kó jẹ, wọ́n like, it's none of your problem. Kì í ṣe problem ẹ. Má jẹ́ kí yẹn dùn ẹ́, má jẹ́ kí yẹn ní ẹ lára. Ṣé gbogbo jam àgbákò, jam orí burúkú, jam òfò, àwọn cream oríṣiríṣi tó ti package, tó ti lọ bá pa Saheed pé ó fẹ́ máa fẹ́ wọn, kò lè fẹ́ ẹ. Kò wọn ò lè fẹ́ elépè, wọn ò lè fẹ́ ni tó ń ṣe èpè, tó máa tó ń gbó, tó ń lu ṣẹ́rẹ́. Ó lòdì, nítorí pé àwọn náà máa ń go against àwọn ẹlẹ́bọ. Ṣé ti yí ẹ pé orí pé kò jọra wọn? Wọ́n máa ń go against ẹlẹ́bọ. Nígbà táwọn bá ń go against ẹlẹ́bọ, táwọn wá gbé, táwọn wá mú ìyàwó ẹlẹ́bọ, táwọn wá lọ fẹ́ ìyàwó ẹlẹ́bọ, ṣé àwọn èèyàn ní attack wọn pé ebi wọn ló máa ń sọ̀rọ̀ ẹlẹ́bọ pé ẹlẹ́bọ pé kán máyé kán yé ṣẹ bọ? Ṣebí wọn ló gbẹ́lẹ́bọ sílé? Wọ́n máa sọ̀rọ̀ sí wọn, wá bú wọn náà. Wọ́n á sọ̀rọ̀ sí wọn, wọ́n á bú wọn. So reason nìyẹn tó jẹ́ pé wọn ò lè fẹ́ ẹ. Happy Sunday, ẹ̀yin tèmi. Ẹ má bínú pé mi ò lè kí yín dáadáa. Ẹ bá wa share, ẹ bá wa press lórí love and like. Ilẹ̀ ti ṣúná. Mi ní jẹ́ kí fídíò yìí pẹ́, mi ní jẹ́ kó ju bóyá bí an hour and 20 lọ. Tó bá ti pé 1 hour 20, máa off ẹ̀. Bóyá bí 1 hour 20, I off it because time ti lọ already. Mo kàn ní pé kí n wá ṣe chat yẹn ni. So wọn ò lè ṣe kí ni, wọn ò lè fẹ́ ẹ. Yé dára ẹ láàmú, yé nira ẹ lára. Ojú ara lójú ara, o má rò pé bóyá o dà, pé o wà pa, o ṣe China kan ní ẹ, China made kan ní ẹ, kinní kan. Kí ló fi dá jà wá yìí lọ? Mi rí nǹkan tó fi dá, mi rí anything tó fi ṣe kí ni, tó fi dá. Ẹ jẹ́ bá wa ṣí ẹ̀. Èmi mọ̀ pé mọ̀mọ́ fẹ́ ṣe lé, o fẹ́ o mọ̀mọ́ attack everybody nítorí page ẹ ló ṣe ń attack gbogbo èèyàn. O ní láti máa attack àwọn èèyàn. O lè grow page ẹ without attacking people. Òun ló fi wá ń sẹ́rí mọ́ gbogbo èèyàn, sẹ́rí mọ́ lé, sẹ́rí mẹ́lẹ̀. Èmi get ẹ. Òun ló ṣe ń sẹ́rí mọ́ everybody, ló ń sẹ́rí mọ́ everybody, ló ń sẹ́rí mọ́ everybody, torí tí Bisco ṣe fún ẹ lórí kínní ẹ ló ṣe ń sẹ́rí mọ́ gbogbo èèyàn. Tó bá dẹ̀ sẹ́rí mọ́ anybody, mi á dẹ́ ẹ lóhùn. Ṣó ti yẹ? Màá òun fẹ́ attention ni. Attention tó ń fẹ́ yẹn, èmi máa fún ẹ. You need it, then I give it to you. Òun wá attention ni. Attention tó dẹ̀ ń wá yẹn, máa fún ẹ because o ní ìdí ẹ ní. Èèyàn kan sọ pé ó loud màmí. Ṣorí, jẹ́ kí n sọ fún ẹ, mi ò kí ń ṣe orogún ẹ, a kì í jọ ń ṣorogún. Ṣó ti yí ẹ? Ṣe rí gbogbo pé Ọlọ́run, mi ìfẹ́ sọ, mi ìfẹ́ sọ, torí èèyàn tí ò bá wá tọ́ mi, mi ìfẹ́ lọ, mi ìfẹ́ kí n ṣe kí ni. Yẹ̀yẹ̀yẹ̀, mo ń kí everybody, mo ti kí yẹn, má bínú. Ṣé ó lẹ́yìn tí ò bá wá bá mi, ìfẹ́ wá bá mi, ìfẹ́ tọ́ èèyàn tó bá wá bá mi ni màá ta sí. Bẹ́ẹ̀ni, tí ò bá ta sí mi, mi ní ta sí. Ṣé o ti yẹ? Bí mo ṣe máa ṣe nìyẹn. Tó bá ta sí mi, máa ta sí ẹ. Bẹ́ẹ̀ tó bá ta sí mi, ní ta sí ẹ. Bí mo ṣe máa ṣe chat mi sìn nìyẹn. Tó bá wá bá mi, kò sí kinní fún mi pé kí n máa dárúkọ ẹ, kí n máa sọ̀rọ̀ ẹ. No, ó wrong, because èèyàn tó ò bá bá mi ni. Ó ní àáfàá Saheed pé kí wọ́n wá dé ọ̀dọ̀ ìyá ẹ̀, kí wọ́n wá dé ọ̀dọ̀ ìyá ẹ̀. Jọ̀ọ́, mo fẹ́ bi ẹ́, ṣó dá tó mi ni? Kí ló fi dá tó mi? Kí ló fi wà pa tó mi? Kí ni nǹkan tó fi dá tó mi, tó fi wà pa tó mi? Mo fẹ́ mọ nǹkan tó fi dá, tó fi wà pa tó mi. Kí ló fi dá, kí ló fi wà pa tó mi? Orí pa ayé ẹ ti bàjẹ́, ayé ẹ ti bàjẹ́. Àfáà Saheed sọ pé lòun ò lè fẹ́, ó ní kó máa lọ. Kí wàá ní problem ẹ? Kí ló dé? Kí lára ní ẹ fún?
Jẹ́ kí n jẹ́ n wá gbọ́ náà, wá gbọ́ nǹkan tá a fa Saheed sọ. Ó lóun ò fẹ́, ó lóun ò fẹ́ rí ẹ. Ṣé dandan ni? Ó ti lọ́kọ náà. Láti tó ní oníwọ̀n ló ń bọ̀, ló ń gàrí, ó ló ń gbowó lọ́wọ́ ẹ, olóòfẹ́ fẹ́ mọ́. Wọ́n dẹ̀ ń bẹ̀ ẹ́ pé má ṣe bẹ́ẹ̀. Tó bá ti lọ fi Làtí sílẹ̀, ó yẹ̀yẹ́ ara ẹ ni, torí pé ó ti gbé síta lórí media. Tó bá fọkùnrin, tó bá gbé síta lórí media, nǹkan tó máa ń fà á nìyẹn. Bẹ́ẹ̀ tó bá ń fọkọ, tó bá gbé sórí síta lórí media, tẹ́ bá jọ tẹ́ jẹ́ pé ẹ̀ jọ sí mọ́, kò ní wọn, kò sẹ́ni tó máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Tó bá jẹ́ public figure àbó jẹ́ important person, bí a celebrity àbí nǹkan kan, tó bá ń fẹ́ ọkùnrin, tó bá fi ọkùnrin yẹn hàn, tẹ́yìn tí wàá tọkùnrin ò bá sí mọ́, kò ní sẹ́ni tó máa, kò ní sí nǹkan kan lọ lórí, because ó fi hàn fans ẹ wípé ọkọ ẹ ni. Ó máa ń dáńgbà mi, ó fi hàn wọ́n pọ́kú, ó introduce ẹ̀ pọ́kọ ẹ ni. So tó bá fi sílẹ̀, kò sẹ́ni tó máa yẹ̀yẹ́ ẹ, because ó fi hàn wípé ọkọ ẹ ni fún wọn. Ṣé o ti yẹ? So kò sẹ́nìtì tó máa ṣe ẹ́ tó bá fi lẹ̀ bẹ́ẹ̀. Ìwọ ó fọ́kọ́ hàn, ìwọ fi ọkọ hàn ni, ó fi ọkọ ẹ, ó fi hàn síta wípé ọkọ ẹ lélẹ́yìí. O fẹ́ po, o fẹ́ àwọn sórí àwọn kí ló ti ń pè wà nínú pé kéèyàn máa fọkùnrin hàn. Disadvantages wà, kó kọ́gbọ́n lẹ́nìí, because mo ń bọ̀, mo fẹ́ play ibi tá a fa Saheed ta sí ẹ. Ó ti yẹ tó rá máa lò ó ni, àpò a fẹ́ lò ó ṣe, a máa lò ó ni, a máa lò ó, a máa wo forever ni, kò lè parẹ́. Pé bẹ́ẹ̀bọ́n ti gé, gbogbo àwọn blogger ti gé, ó ti yẹ. Tó bá ń gbọ́ forever, forever, never, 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 forever, never, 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 forever, never, forever, títí ayé lọ́wọ́ máa lò ó. Wọ́n máa lò forever ní fún ẹ, fún ìyá ẹ, bí tó ti bó tó ti ta sí ẹ, ẹ ti yí ẹ àǹtí gan tó sí bí ó ti wà káàkiri. Wọn àwọn kan ti ní lọ́wọ́, wọ́n ti pín ní ẹ̀ mọ́wọ́ tó máa lò ó ní ẹ. Rédíò kí náà ti ń pè ní sí advertisement ni, advert ni. A bá ń ṣe chat lọ́wọ́, àkàntẹ́ ni ibi tá a fà Saheed ti bú ẹ. Forever, forever, never. Wọ́n ti ní lọ́wọ́, wọ́n ti ṣe kí ni, wọ́n ti ní lọ́wọ́, kò sí nǹkan tó lè ṣe mọ́. Ẹ̀yin tèmi, mò ń bọ̀ náà, mo fẹ́ play bẹ́ẹ̀, mo mi náà máa play ẹ̀ fún ẹ. A máa play, a máa lò ó, a máa lò ó ni, a máa lò ó ni fún ìyá ẹ. Wo, wàá fẹ́ la kò ṣe parẹ́. O tún bá ti bá sọ ọ̀rọ̀ tí ò ṣe parẹ́ ni, wàá fẹ́ la ibi tó ti dọ̀tí ẹ̀, dọ̀tí ẹ̀ gan. Saheed yẹn ò dára, Saheed ò nice, wàláì, wàláì. Tó bá ní èèyàn ò nice, tó bá ní èèyàn ò nice, èèyàn ò dáa. Àmọ́ Saheed fipá burúkú ni yín ẹ̀ dá, ó fi ẹ́ pa yánmayánmá, ó fi ẹ́ pa. Ń bọ̀, mo fẹ́ wá bí tábà Saheed ọ̀rọ̀ tó ti pè sọ́dọ̀ mi tó fi ẹ́ pa, ó fi ẹ́, ó rubbish ẹ̀ yánmayánmá. Màmí náà máa lò ó, ní máa lò ó, á máa yin jẹ ni, yíyín jẹ yìí ni á máa lò ó. Ibi tábà Saheed ti pè wọlé, á máa lò ó ní. Mi ń bọ̀, ń bọ̀ fún ìyá ẹ̀. Àmàmà ẹ bá wa press lọ́bàá ẹ bá wa ṣí ẹ̀, a máa lò ó ní fún ìyá ẹ̀. Jẹ́ ń play ẹ̀ kó gbọ́. Èmi náà ọ̀dọ̀ mi gangan ló wà lọ́dọ̀ mi ń bí. Ìjà tún gbọ́ yẹn kí tó tún sọ̀rọ̀, tẹ̀fẹ́ kó gbọ́ yẹn. Ọlọ́run ò ṣe bàbá. Thank you, Father. Mo ń bọ̀, jẹ́ ń play ẹ̀. Ah, ẹ̀ kọ́kọ́ iye lè lọ lẹ́nu. Mo fẹ́ play ẹ̀ fún ìyá ẹ̀ kó gbọ́. Mo fẹ́ play ẹ̀ fún ìyá ẹ̀ kó gbọ́. Ó rubbish ẹ̀ gan o. Ah, àbá Saheed, ẹ ṣe record yìí, ẹ ṣe, ẹ bá wa ṣe. Ẹ̀yin tẹ́ bá ti ṣe, bá press love and like. Record yìí dùn o. Ah, ń bọ̀, ilé ẹ̀kọ́ jẹ́ kọ́kọ́ yá ló first one yẹn. First one yẹn náà dùn náà yẹn ń wò yẹn náà. Ń bọ̀ yẹn bí tí wọ́n ti pè wọlé.
Ẹni customer wọlé rí.
Pé kò sí customer tó ń wọnú ṣọ́ọ̀bù wa ni lájọjọ́ yìí.
Ó kàn ń fẹ̀ fún fẹ̀ fún wa, máa káṣọ sápá.
Ń bọ̀.
Ó kàn pariwo pariwo.
Gan ni téèyàn tó bá tiẹ̀ fẹ́ máa sọ̀rọ̀ séèyàn.
Máa ń ṣe tó máa parọ́ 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 parọ́, tó máa kọ tí rọ́kọ̀ máa wù kó máa pa, kó máa parọ́ parọ́ náà. Ọ̀rọ̀ tó ti pẹ́ ní mo sọ fún un. Mo sọ fún un pé mo fẹ́ fẹ́ tòótọ́, to be honest.
Ipe ẹ fẹ́ fẹ́. Ah, àṣírí tú.
Mo sọ fún pé mo fẹ́ fẹ́.
Mo sọ fún pé mo fẹ́ fẹ́. Saheed láwọn sọ fún ẹ pé àwọn fẹ́ fẹ́. Olórí burúkú, òròpó ti rọ́kọ, ó fẹ́ bàbá Saheed. Wọ́n láwọn sọ pé àwọn fẹ́ fẹ́. Orí ayé ẹ̀ ti bàjẹ́, ó wà ní ọkọ wọn náà fẹ́ fẹ́ ẹ. Àwọn kàn ní káwọn tọ́ sí ẹ wò, káwọn wo level ẹ wò, bóyá máa láṣẹ́wó ni ẹ, kì í ṣe pé wọ́n fẹ́ fẹ́ ẹ lóòótọ́. Ó yá, máa gbọ́, olórí burúkú ọmọ.
Àmì ò gbọ́ yín mọ́.
Tó tọ̀nà.
Ẹ padà mò ń gbọ́n sìn.
Ẹ bá wa ṣí, ẹ bá máa press love and like.
Mo sọ fún rí pé mo fẹ́ fẹ́, confirm ni.
Kí ló wá sọ inú àti dùn yìí?
Bọ̀ ohun tó ṣe ó sọ ní ṣáàtì tó ṣe lẹ́yìn ìgbọ́, ó ní pé ìdí tóun ò fi lè, ìdí tóun fi ṣe pé ó dà pé gbàtí PMP bí pé àkílódé Àfàsàyè tó fẹ́ fi fẹ́ Àfàsàyè, ó ní pé torí pé ariwo tí Àfàsàyè pa yẹn, Àfàsàyè wà nínú òyìnbó, òun dẹ̀ wà ní Nàìjíríà, òun ò fẹ́ nísìnyí bí ariwo, òun ò fẹ́ yá, òun ò fẹ́ kọ́. Ó sọ jáde nínú fídíò tó ṣe o. Ó ní torí pé òun wà Nàìjíríà, ìlú òyìnbó lèmi wà, ariwo yẹn tèmi sọ̀rọ̀ pa àwọn àfa yẹn tí wọ́n bẹ máa attack òun tó wà Nàìjíríà ni wọ́n máa attack lẹ́yìn ìsìn. Ta ló lórí ariwo? Ta ló pariwo lórí íńtánẹ́ẹ̀tì sọ?
Òun ló ya.
Ohun tó sá fún gbà yẹn tó fi lóhùn ò lè fẹ́ mi, tó nǹkan ló ṣẹlẹ̀, tó nǹkan ló ṣẹlẹ̀ síbẹ̀.
Ó tiẹ̀ fẹ́ máa jẹṣẹ́ yín. Sọmọ yẹn fẹ́ máa jẹṣẹ́ yín.
Kí ló ń dùn wọ́n sìn? Ṣé kí ló ń dùn ẹ́ sìn?
Ah, Bá Saheed, sọmọ yẹn fẹ́ máa jẹṣẹ́ yín lábẹ́lẹ̀.
Òfẹ́ máa di iná jẹ́sẹ̀ mi láti tẹ́lẹ̀ kọ́, mi ò gbé àìdí o. Mo ní mo fẹ́ fẹ́. Ó tó ní pé bóyá ó lọ fa ẹni tó fẹ́ jáde ń sìn. Irọ́ o, mo ní fẹ́ fẹ́, èmi ò fi bò.
Ó fẹ́ fẹ́ gangan gbà yẹn ni.
Mo sọ jáde sí gbogbo ayé mọ̀nà lọ́nà. Mi ò fi bò náà. Mi ò fi bò.
Abájọ tó ń fi kanra mọ́ yín.
Mo ní mo fẹ́ fẹ́ Confirm ẹ̀.
Kí ló tó wá ń fi kanra mọ́ yín sí? Ṣé torí pé ìfẹ́ náà ni àbí kí ló fà á tó wá
Ohun tó fà á tó fi wá tó fi jẹ́ di ajá àdìgbòlugi tó fẹ́ fi yàwó ìsọ̀lá yìí ni pé torí pé wọ́n béèrè, PMP béèrè lọ́wọ́ mi pé nínú òun àti ọmọge yẹn fẹ́ Fọlá àbí kí ọmọge yẹn ń jẹ́, imú kan bẹ̀ pé èwo ni mo lè fẹ́ náà méjì. Mo ní à ó pè mí kí n mú ọmọge tó ń pè Fọlá yẹn dan à. Ojú mo sọ ni.
Ṣó tán?
Sọ nìyẹn o. Mo ní màá mú ọmọge tó ń pè Fọlá yẹn. Ojú mo sọ nìyẹn o. Mo ní màá mú ọmọge Fọlá yẹn, mi ò lè fẹ́ òun.
Ló wá ń dùn.
Àwọn ni à ṣé mi ò rí òun tẹ́, mi ò rí Fọlá tẹ̀tẹ̀rẹ̀, èmi ò mọ Fọlá tẹ̀tẹ̀rẹ̀.
Ó dùn wèrè.
Ohun tí mo sọ, ohun tó ṣẹlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀ nìyẹn. Bọ́ gbogbo yàmà àmà tó ṣẹlẹ̀, gbogbo yàmà àmà tó ṣẹlẹ̀, èmi ò tí ì rí tiẹ̀, ó máa gbé lọ, kó ì máa gbé lọ náà. O máa ń rò pé gbogbo àwọn ẹni tó máa ń parí lórí tó máa ń ṣe tó máa parọ́ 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 parọ́, tó máa kọ tí rọ́kọ̀ máa wù kó máa pa, kó máa parọ́ parọ́ ẹ̀, kó máa parọ́ ẹ̀ lọ. Èmi ò tí ì rí tiẹ̀ o. Ó kéré sẹ́ni tí mo lè fún létí gidi gan.
Ṣó ti gbọ́? Wọ́n ló kéré gan fẹ́ni tán lè fún lésì. Ló ti yẹ jẹ́ nǹkan sáré fẹlẹ́ kí wọ́n ṣe chat mi gangan ń bọ̀.
Kéré kó wẹ́ sí yẹn wẹ́
Ó tún wá sọ pé tí n bá róhun, ṣé tí n bá róhun, èmi máa èmi tèmi èmi èrò rò pé mi wà náà ọmọ ìlú ìmọ̀ róhun tó máa ní ẹ̀lẹ́ mà.
Àwọn Inú mẹ́ ló pè yín, ó rò pé inú mẹ́ níyìn ni.
Orí ẹ̀ ò pè, orí ẹ̀ ò pè. Gbogbo yàmà àmà tó ń ṣe tó kàn ń parọ́ òṣì tó ń lo fake life, tó lè kó ń
Fake life àbí fake life, wọ́n ń parọ́ fún.
Tó ń lo fake life.
Ṣó gbọ́? Wọ́n lòun lo fake life. Àwọn tó ń mú ẹ dáadáa nìyẹn. Àfáà Saheed ní òun mú ẹ dáadáa pé fake life ló ń lò. Wọ́n dẹ̀ ti tó sí ẹ rí. Fake life ló ń lò, ayé ẹ ò dáa. Ṣó ti gbọ́? Fake life. Ṣó ti yé ẹ?
Irọ́, irú ẹ̀, irú ẹ̀, irú ẹ̀.
Ẹgbẹ́ fake life ló ń lò. Ẹ̀ẹ́mẹ́jì mo ti fẹ́ máa rajà ṣọ́ọ̀bù ẹ̀ rí, mo ti lọ sí ṣọ́ọ̀bù ẹ̀ tó lóun ti ń tajà. Ẹ̀ẹ́mẹ́jì mo ti débi rẹ̀ tí mo ti fẹ́ rajà ń bẹ̀.
Báwo ni bẹ́ẹ̀ ṣe rí? Báwo ni bẹ́ẹ̀ ṣe rí?
Mo kó àwọn mobile police, mo ti fẹ́ ra àwọn aṣọ fún àwọn fún èso ń tẹ̀lé mi lẹ́yìn kájọ lọ́bẹ̀ àbí ẹ̀ báyìí mo wo báyìí pé Mo fẹ́ ra níbẹ̀. Lọ́wọ́ lọ pa àwọn aṣọ 94 ó pàṣẹ sórí gba olóòpẹ̀ kìnnìkan. Bọ̀wọ̀ mo pé ọ̀gbẹ́ni ẹ̀sìn sọ ní bùtù gidi lẹ́kọ̀ọ́ jọ.
Ṣé bẹ́ẹ̀ lè tajà? Bẹ́ẹ̀ ṣe rí bẹ́ẹ̀ yẹn, ṣó lè tajà ṣá? Bẹ́ẹ̀ ṣe rí ṣọ́ọ̀bù ẹ̀ yẹn, ṣó lè tajà? Ṣó lè tajà ṣọ́ọ̀bù ẹ̀ tẹ́lẹ̀?
Tó bá jẹ́ pé ó ń tajà ní gbogbo ẹjọ́ tó ń pariwo yẹn, ṣé kò yẹ kí customer máa wọlé pé àẹjọ máa kílẹ̀ ń ta ń bẹ̀ yẹn? Níjọ́ lọ́jọ́ ti pariwo lórí online, ìjọ wo ni customer kan tó pé ẹjọ́ kílẹ̀ ń ta ń bẹ̀ yẹn mà?
Mi ò rí rí o.
Ìbẹ́jọ́ ló kàn ń rò lọ́ra yìí. Ṣé gbogbo customer online náà wà ní? Kò sí customer tó wọnú ṣọ́ọ̀bù ẹ̀ wá.
Èmi náà rí customer rí, mi ì rí ẹni customer wọlé rí.
Ṣé kò sí customer tó wọnú ṣọ́ọ̀bù wa ni lájọjọ́ yìí?
Ó kàn ń fẹ̀ fún fẹ̀ fún wa, máa káṣọ sápá.
Ó kàn pariwo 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 ní online lókè olóòtajà. Customer mélòó ló wọnú ṣọ́ọ̀bù ara ìjà ń bẹ̀ lájọ ti pa ọlọ́run ẹ̀fà ẹ̀ lọ́mà? Ẹ̀ fún wa méjì, ẹ̀ fún wa mẹ́ta, ẹ̀ mú mẹ́rin wá nígbà.
Àfáà Saheed, mi ò rí rí o, mi rí kí customer wọbẹ̀ yẹn rí o.
Ó yẹ kí customer wọlé wa kó ní ẹmú méjì wá.
Wọ́n lè ti gbà.
Ẹ fún wa lélẹ̀, ó ní ewu ẹ̀yin ètò ńlá yẹn ní sùúrù, mo fẹ́ gé aṣọ fún customer. Níjọ́ wo ló gé aṣọ fún customer?
Mi ò rí rí, mi ì gbọ́ rí, kò gáṣọ.
Èmi ò sọ bẹ́ẹ̀ fún ẹ̀yin lẹ́jọ́ máa ń wọra rí.
Mi ò rí.
Ẹ̀yin lẹ́jọ́ máa ń wọra.
Èmi ò rí kó gáṣọ fún customer rí o, mi ì rí sísọ́ọ̀sì lọ́wọ́ ẹ̀ rí gan.
Ó jẹ́ gé aṣọ fún customer lájọ́ tí ń ta aṣọ. Ẹ̀yin tẹ́jọ́ ń wọra yín, ìbéèrè mo béèrè, challenge ni fún o.
Àní mi ò rí sísọ́ọ̀sì lọ́wọ́ ẹ̀.
Ẹ lọ gbé fídíò bí tó ti gé aṣọ fún customer wa rí.
Àní mi ò rí sísọ́ọ̀sì lọ́wọ́ ẹ̀ rí. Ṣé tí mi ò rí sísọ́ọ̀sì
Wọ́n ní tí ọba ń kọrin tí ò bá dùn ṣe ló ń fojú ara ẹ̀ gbọ́. Sóhun náà tó bá ń taṣọ tó bá táwọn èèyàn bá rà, ṣé wọn náà fojú ara ẹ̀ rí? Customer wo ló wá bẹ̀ tó wá ra aṣọ ń bẹ̀?
Àfáà Saheed, mi ò rí o, mi ò rí customer kankan o kó rajà ṣọ́ọ̀bù yẹn o.
Gbogbo aláṣọ tí mo mọ̀, wọ́n ní ẹni sùn mà ẹni 5 yards, ó yá sáré bá mi gé, ó yá jẹ́ gé 5 yards fún wọn, jẹ́ gé 5 yards fún wọn.
Ṣé bẹ́ẹ̀
Wọ́n máa gé fáwọn customer báyìí, tó ń bọ́ máa tẹ sísọ́ọ̀sì bọ́ lójú ayé báyìí, tó ń bọ́ máa wò báyìí. Wọ́n ní àwọn ọmọọṣẹ́ ti wà ń bẹ, ọmọọṣẹ́ wà ń bẹ, àjíyàn.
Ṣé rí?
Ìwọ̀n gan sáwọn gbogbo ibi tó ti ń polówó yẹn, sáwọn customer kì í wá bẹ̀.
Àbẹ́ẹ̀rí.
Customer no dey come that place.
Àfáà mi, ṣé àbẹ́ẹ̀rí.
Just dey advertise that one for customer for online. Ohun tó ayé jẹ ni ó kọ̀ pàtẹ rubbish síbẹ̀, ó ti kú báyìí. Wọ́n máa rò pé ti tán ní gbogbo eléyìí tó ń ṣe. Ó sọ gbogbo inú ṣọ́ọ̀bù ẹ̀ yẹn bó ṣe fẹ̀ tó, kó sọ gbogbo ẹ̀. Ó yọ ọ̀tá tí gbogbo ẹ̀bọ̀dì wo gbogbo tó wà ń bẹ̀. Ó lọ káwọn aṣọ 1964, ó pàtẹ sórí gbà pé tí n bá bẹ́ẹ̀ dá sí i ní òní dùn ó ní lọ́ọ̀bù ẹ̀ láìpẹ́ o. Mi ò rí tiẹ̀ rò ó. So sáàdẹ̀ sílẹ̀, má bà mí dá sí wọn bóyá omi kékeré ni wọ́n ti ó ti yẹ.
Èwo ẹ mi ò like èwo wà ní kẹ́ máa sọ pé kí n má dá sí, kí n má sọ nǹkan. Ṣé ti like no, ṣé ti wá like ẹ̀ nísìnyí ni?
Mi láìkẹ́ mi fẹ́ bóyá omi ní kékeré.
Torí pé Mi mọ̀ kí mo máa jealous. Ṣé mi tó jẹ́ pé mi nìyàwó yín? Mi like ẹ o, sweetheart, mi like ẹ o. Ó dẹ̀ mọ̀ pé mi nìyàwó yín.
Ó mọ̀ pé mò ń bá ẹ fà ó sì gbà ó gbọ́dọ̀ máa wọ̀ jáàbù fún gbogbo ohun tó ń ṣe. Mo ti sọ fún ẹ, tó bá lọ máa wọ̀ jáàbù ẹ, ó gbọ́dọ̀ máa wọ̀ jáàbù. Mo ti sọ fún ẹ.
Ó wá fẹ́ máa bọ́kọ mi, ó fẹ́ máa bọ́kọ mi, àfáà Saheed Shittu. Àyà máa kó ọmọ yẹn o.
Àní ọlọ́ máa wọ̀ jáàbù. Tó bá ti ń wọ̀ jáàbù ń sìn ẹ̀ hẹ́n, mo bọ́ aṣọ ike kó wọ̀ jáàbù.
Àá sọ igi ní ọkọ mi, àfáà Saheed Shittu.
Mo ní kó máa wá wá ọmọ àgbẹ̀ tí mò ń sọ pàtó òun náà nìyẹn tó fi lọ di ajá àdìgbòlugi sí online, tó fi lọ di ajá àdìgbòlugi.
Èmi ò lè dájà àdìgbòlugi, àfáà Saheed. Èmi ẹ̀yẹ kẹ mọ̀ pé.
Ìwọ ò ń ṣe irú ẹ̀, ọmọ gidi ni wọ́n ń tiẹ̀ ìyẹ́lẹ̀.
Èmi kẹ̀.
Ó ń ṣe irú ẹ̀.
Èmi kẹ̀.
Ọmọ gidi ni wọ́n, but wọ́n máa wọ́n náà tíra láti máa wọ jáàbù tó fún ọ náà gbogbo àwọn nǹkan tó kó jáde ẹ̀ ògbó pamọ́ tó jẹ́ pé fẹ́mi nìkan ni.
Ọmọ gidi ni. Mo ti ń mo ti mo ti ń Mo tẹ̀ tí ń bò lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ti ń bẹ̀rẹ̀ sí ní bò. Mo ti ń bò ń sìn gan. Àfáà Saheed Shittu.
Kó máa wọ jáàbù kó wọ jáàbù, kó da aṣọ bo gbogbo ara ẹ̀, everybody máa rí gbogbo ara ẹ̀.
Mo ti ń bò. Èmi gan ti ń bò ó.
Jesus girl ni ẹ̀. Àwọn yẹn máa ń rò pé àwọn wèrè ní máa ń rò pé bó ṣe máa ń ṣe yẹn o, onírànù ọmọ kan ní ẹ, ọmọ yóò ṣe onírànù o.
Wọn mọ̀
Ayé onírọ̀ òní dáa.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ó ṣe onírànù o, ó kàn máa ń bẹ́ fi fa wàhálà pé gbogbo yín abẹ́ ìfi èrè òun nígbà.
Ẹni tó bá mọ̀ mí ló mọ̀ rò pé oníranù ni yín, tó bá ti mọ̀ mí délé yá ní ẹ̀.
Jesus girl ni ẹ, but máa kọ̀ sí ẹ̀wọ́ pé torí pé wọ́n ń ṣe bí kiri ẹ̀wọ́ náà nígbà lọ́wọ́, jẹ́ kó rí i pé èèyàn gidi wà pẹ̀lú ẹ̀ jọ́ọ̀rì ẹ̀, jẹ́ kó rí náà.
Àfáà Saheed, abẹ́ irú ọmọ yẹn, kó irú ọmọ kékeré yẹn, ọmọ ọmọ olóbò pẹ́ẹ́lí yẹn, kó máa fẹ́ máa bọ́ ọkọ tèmi.
Kó máa tún fẹ́ máa lóun fẹ́ máa ta sọ́kọ tèmi.
Kò ní ìtumọ̀, má dá lóhùn.
Profit mi.
Ẹ́
Kò ní ìtumọ̀.
Ṣé torí pé ṣé kálukú kákùlà, ṣé torí pé ó ṣóbò ọjọ́ tó ṣe fídíò tó ṣóbò fún yín, ṣé torí ọjọ́ yẹn ló ṣe sáré pè yín ní àáfà tó ṣe kí ni àáfà tó yà kí náà ti ń pè tó ń fi kíní ẹ̀ ń dirun òbò? Ṣé ká gbogbo bẹ́ẹ̀ gbogbo ẹ̀ nítorí pé o ti o ti sáré o ti sáré ṣóbò lẹ̀ ó tó sí ẹ.
Èmi ọmọ èmi ọmọ èmi ọmọ èmi ọmọ tó fẹ́ bẹ́ẹ̀ O torí òun ló ń bú mi lórí, ó ń pè mí ní nǹkan tí mi ó ní àbá àbí irun òbò ní sùkú.
jẹ́. Ṣé kí n bẹ́?
Sọ ọmọ jáde jàtí
Ṣé kí n bẹ́?
Tó rà.
Ọkọ mi, ṣé kí n bẹ?
Ó rà sí jù.
Àfáà Saheed, ọkọ mi, mo ní ṣé kí n bẹ?
Èyí wàhálà ṣẹlẹ̀ ní ìlú tèmi jàre, wàhálà tẹ̀lé.
Àfáà Saheed, ẹ má lọ o, mo fẹ́ bẹ́ speaker o, mo fẹ́ bẹ́ speaker o. Ṣé nítorí pé ọmọ yẹn, ṣé nítorí pé ó lọ lòbò, ó la òbò sílẹ̀, torí pé ó lọ bò sílẹ̀, gbogbo kí ní dédé náà wá kún gbogbo ojú òbò ẹ̀ ló ṣe sáré sáré bọ́ta sọ pé ẹ̀yin àfáà kí tó ń dirun òbò ẹ̀ ṣe tó ní kó lọ fa nígbà yẹn náà tí ò fa ká ló jẹ́ pé ó ti fa ń dọ́ nígbà yẹn àti di ìyàwó àfáà but kò lè fọ olóòórùn ni bí kó jókòó 10 hours, kó máa ṣe chat, kó máa purọ́ fún ọ lórí ibẹ̀, kó máa lóun ra aago kan ní 500 million. Iṣẹ́ wo gan ló ń ṣe? Ń bọ̀ tí ń ṣe, kí ló ń ṣe ná tí wàá lóun ra òun ra gbẹ́yẹ kan ní 500 million?
Ṣó gbọ́ rẹ̀ orí bọ́n ṣe fi ẹ́ pa á? Wo bí àáfàá Saheed ṣe ń fi ẹ́ pa á, tó ń fi ẹ́ pa yamayama. Ìwọ náà gbọ́rù bẹ̀ yẹn. Ó dà pé wọ́n tún pè wọlé padà gan. Jẹ́ntu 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 síwájú kìíní kò gbọ́ bọ́ ṣe wọ́n yẹ̀yẹ́ ẹ̀ gan ẹ́. Ó ṣàfẹ́ fẹ́ wọn, ó lóun wọn làwọn ò lè fẹ́.
Ó wàá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láàárín wọn.
Ah, ok.
Bọ̀bọ́ yẹn ò wá.
Ń bọ̀ nù.
Bẹ́ẹ̀ yà bí bọ̀bọ̀ yẹn, mo ṣáà wọ ọjà ti fẹ́ rà, èmi kàn wo mo tún wo báyìí pé ah, kí ni mo gbé.
Àti di rúbà ló lè sáré wá fún yín lórúkọ yẹn. Ẹ̀rù bà á ni pé káṣírí má lọ tú.
Nígbà bá wá wọnú igbó rúmọlẹ̀. Mo ní kí èmi kọ́ ni máa bẹ wọnú igbó rúmọlẹ̀ o, má kó ń bá o, èmi kọ́ ni máa wọnú igbó rúmọlẹ̀.
Èmi náà pẹ́ lè jẹ́rú iṣẹ́ yẹn, ẹ lè jẹ́rú iṣẹ́ yẹn, iṣẹ́ gbogbo làágùn ó máa jókòó sójú kan.
Iṣẹ́ olóòórùn ni, iṣẹ́ olóòórùn ni.
Olóòórùn ọmọ
Iṣẹ́ olóòórùn ni. Kéèyàn máa bú èmi, ó ní àtẹ́mi bá róhun màá kíhun bí èmi á wá.
Gbọ́, wọ́n ní iṣẹ́ olóòórùn ni, wọ́n ní olóòórùn ni ẹ́, òórùn wọn ló lóòórùn ni. Gbogbo dọ́nà, gbogbo jámà àgbákò tó kó fún wọn. Má flag mi, ẹ jẹ́ bá ń press love and like. Má flag mi, gbọ́rọ̀ náà, ọ̀rọ̀ lọ́mọ ilé tí ń gbọ́ àbí jẹ́ lọ́ máa ń pè é. Má flag mi, ẹ bá ń press love and like. Má flag mi, ò nídìí láti flag mi. Má flag mi, jẹ́ kẹ́mi náà sọ tẹnu mi. Ó wá lọ ń kó jámà àgbákò já ń gbogbo ẹ̀, ó wá ń kó fún àáfàá Saheed, ó fún P&P náà pé kó máa fi para, kó máa fi ra orí, kó fi máa ra ẹsẹ̀, kó fi máa ra gbogbo ara. Ó ṣáà ń wọkọ̀, ó ṣàfẹ́ kan fẹ́, ó ṣáà ń kó wọn lè fẹ́, because wọ́n mọ̀ pé ọmọ òṣì ní ẹ́, ọmọ rádaràda ní ẹ́, olọ́kọ nílé, òun wá lè kiri títì. Ó ti wọ́n tẹ̀ lọ sọ fún pọ́sà pọ́dà pé ìwọ náwọn sugar mummy tó fẹ́ fún tó fẹ́ gbé wọ́n ló ní sugar mummy tó fẹ́ gbé fún pọ́sà pọ́ndà. Pọ́sà pọ́ndà ní ẹ́ sugar wetin? Òun níyàwó ńlẹ̀, kí ló ń fẹ́ fi sugar mummy ṣe? Òun ò nídìí sugar mummy. Sugar mummy fún kí ni? Olùkọ́ yìí ẹ̀ ti bàjẹ́. Ìwọ gangan fúnra rẹ ló fẹ́ tira ẹ mọ́ pọ́sà pọ́ndà, ló fi kọ́kọ́ ń lo ọgbọ́n pé àrékèrèké pé ṣé ẹ nídìí sugar mummy, kí ló ń fẹ́ fi sugar mummy kẹ̀? O ṣe kúkú jẹ́wọ́ pé ìwọ gangan ló fẹ́ tún ṣiṣẹ́ pọ́sà pọ́ndà. Gbogbo ẹni ọkùnrin tó bá ṣáà ti bá sọ̀rọ̀, ó fẹ́ bá wọn sùn ni. Gbogbo ọkùnrin tó bá bá sọ̀rọ̀, ó fẹ́ bá wọn sùn ni. Ìwọ ló fẹ́ bá Saheed sùn, ìwọ ló fẹ́ bá pọ́sà pọ́ndà sùn, ìwọ ló fẹ́ bá gbogbo everybody sùn, gbogbo everywhere tó bá ṣáà ti ń dẹ òun ọkọ ló ń wá. Weak point ẹni òun wọ́kọ, weak point ẹni òun wọ́kọ, weak point ẹni òun wọ́kọ. Ṣé dandan ni? O dẹ̀ ti fẹ́ láti lẹ́yìn tó fẹ́ láti náà ni gbogbo pé o sì ń wọ́kọ, o sì ń wọ́kọ, o sì ń wọ́kọ. Nígbà tó mọ̀ wípé láti tó fẹ́ yẹn pé kì í kò wọ́ ọ̀tí ẹ, kì í ṣe level ẹ, kí ló fẹ́ fún? Wàá wá wọ aṣọ, wàá lọ wá àwọn aṣọ gíní, èló ló ń tà? Má flag mi, jẹ́ ń sọ̀rọ̀.
Èló ló ń ta àwọn gíní tó wà mú wàá wá gé yẹn, wàá rán fún? Èló ló ń ta wọn? Àwọn tí ò mọye tó ń ta aṣọ, àwọn lẹ́lẹ́ máa full. Wàá wá mú gíní, wàá rán fún, wàá wá mú ajá, chain ajá, wàá kó sí lọ́rùn, wàá wá máa ní kọ́, ẹ máa take picture o, ẹ máa take picture o, ẹ máa take picture o, ẹ máa take picture. Àwọn tí ò mọ, tó ò láṣọ lára, àwọn onírú nǹkan bẹ́ẹ̀ yẹn ń jọ lójú. Ẹni bá láṣọ lára, tó mọ iye tó ń taṣọ, kò lè jọ lójú. Wàá ẹ máa take picture, ẹ máa take picture, wàá wá wé gèlè, wàá wá ya fọ́tò. So gèlè tó wéyìn àtàṣọ tó wọ̀ yẹn, ó ti believe pé ẹ ti millionaire níyìn, pé ẹ wà okay. So lójú ayé, tó bá ti post gèlè, tó post aṣọ àti African Michael Jackson, tóun náà ṣìkìní, tó wọ gíní wèrè kan, gíní ₦10,000 kan tẹ́ra, tẹ́ fi starch sí, tó wá tó lẹ̀kẹ̀ sí lọ́rùn, tẹ́ tó àwọn ẹ̀gbá ń tó láìn oríṣiríṣi, bá mú tiẹ̀ ní Yàbá, ìwọ sọ̀kalẹ̀, mú tiẹ̀ níbí, lóríṣiríṣi ẹ̀gbà, oríṣiríṣi pàǹdà, oríṣiríṣi tẹ́ tó sóríṣiríṣi, tẹ́ tó sọ́wọ́, tẹ́ ṣe ní ajá ṣéènì sọ́rùn, ẹ wá máa ya fọ́tò, ẹ máa ní celebrity ní yín. Ẹ̀yin bàbá yẹn máa ga pá báyìí. Kò sẹ́ni tí ò lè wọ gíní, kò sẹ́ni tí ò lè wọ, kò sẹ́ni tí ò lè mú pàǹdà kó tó sọ́wọ́, kó máa ga pa. Ẹ wá tó oríṣiríṣi sọ́wọ́, wàá wá múlẹ̀kẹ̀, wàá tó látapá ibi, wàá tó délẹ̀, wàá tó látapá ibi, wàá tó délẹ̀, wàá máa ní o big. Kí ló fi big? Ìyàtọ̀ tó wà ń bẹ̀, kí n ṣàlàyé fún ẹ. Tí public figure bá ya fọ́tò àti normal person bá ya fọ́tò, àwọn èèyàn máa rí ti public figure ju normal person lọ. Ìyàtọ̀ tó wà ń bẹ̀ nìyẹn. Kò sí yàtọ̀ míì ń bẹ̀. Normal thing tó ń wọ̀ làwọn normal person náà ń wọ̀. Ìyàtọ̀ ní pé torí pé o jẹ́ èèyàn táwọn èèyàn máa ń rí lórí media, wọn àwọn èèyàn máa ń rí gan ju èèyàn tó jẹ́ pé tí ò kì í ṣe public figure lọ. Wọn ò ní rí tiwọn. Ìwọ tó popular lọ́ máa wọ́n á rí nǹkan tí wọ́n post, but àwọn normal normal people, wọn kí àwọn ara wọn wọ́n jọ wà ní friend list, àbí kí lẹ máa ń pe friend kìíní yẹn? Torí mi mọ account mi really good nínú account friend list, àbí kí lẹ máa ń pe friend kìíní? Page lèmi mọ̀ jù dáadáa. Friend list la máa ń pè yín, àbí tẹ máa ń jọ ń ṣe friend yẹn, friend account. Mi ò mọ friend account yẹn torí mi ò mo kàn ní mi ń lọbẹ̀, mi ò really ń tọ́ta sí anybody ń bẹ̀. Ó ti yé yín? So àwọn friend list tẹ wà ń bẹ̀ yẹn ló máa rí. Ẹjọ́ wọn máa like picture ara yín, ó yé yín? But tí public figure bá post picture, bí blogger àbí anybody bá post nǹkan, wọn àwọn èèyàn máa ń rí gan, because wọ́n máa ń ní èrò lórí page wọn. Wọ́n máa rí. Èèyàn ò bá máa click like sí, wọ́n máa rí. Kọ́ńkẹ́ni kọ́yàn 100 máa click, wọ́n ti rí, wọ́n máa rí picture yẹn torí pé public person ni, so they go see the picture. Nǹkan tó fi yàtọ̀ nìyẹn. Kò sí nǹkan tó yàtọ̀ nínú nǹkan tí wọ́n ń wọ̀ àti nǹkan táwọn ẹlòmíín náà ń wọ̀. Kò sí nǹkan tó yàtọ̀ níbẹ̀. Gbogbo oríṣiríṣi tó ń kó sára, àwọn aṣọ 5,000, 10,000 tó ń wọ̀, tó ń pè ní mílíọ̀n, èmi ò rí aṣọ mílíọ̀n kankan tó wọ̀ lára ẹ̀ tó fi dá, tó fi jẹ́yàn. Ṣé gbogbo àwọn owó olówó tó fi ra nǹkan, tó fi ṣe nǹkan, téèyàn bá fowó olówó fi ṣe nǹkan, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ fi ṣe nǹkan, èmi ò kí ń appreciate ẹ̀. Mi kí ń appreciate ẹ̀. Sweat èèyàn ni máa appreciate, ògùn ni máa appreciate. Tí n bá rí i pé ògùn ẹ̀ ló fi ṣe nǹkan, máa appreciate ẹ̀. Bẹ́ẹ̀ tí n bá rí i pé kì í ṣe ògùn ẹ̀ ló fi ṣe, mi ní appreciate ẹ̀, because mo rí i pé kì í ṣe sweat ẹ̀, so I will not appreciate it. That is me, and I don't pretend. Mi kì í pretend. I'm not a pretender. You will see it that I don't, mi kì í pretend. Mi mọ ojú ayé ń ṣe. I don't do ojú ayé. I no be ojú ayé person. I no dey do ojú ayé pé mo fẹ́ ṣe kí n please ẹ, mo fẹ́ ṣe pé kò lè fẹ́ràn mi. Mi mọ bó ṣe ń ṣe. Èmi ò kí mi ò ó ní àwọn ìlú kan tó jẹ́ pé wọ́n mọ̀ ń ṣe, èmi ò ń ṣe. I don't do it. No, mi ní ṣe. Wàá rí i pé mi ì rán ẹ. That is me. So that irú èèyàn tèmi jẹ́ nìyẹn. So hello, ṣé ní gbogbo orí burúkú tó ń ṣe yẹn tí òun gbàlejò, ṣe gbá, ṣàwo, ṣe kókó kò kàn sí tó kàn wá pẹ̀lú àlejò tó gbà. Ìwọ gangan la bá ní business. Àlejò tó gbà tán wá kò ní mí nì lọ́dọ̀ tiwa ń bí, kò ní mí nì. Wọ́n lè kí ẹ náà, wọ́n lè wá kí ẹ ní ṣọ́ọ̀bù ẹ náà. Kò sí nǹkan tó bàjẹ́ kó tó bàjẹ́. Mímí ò rí àti nǹkan tó bàjẹ́, because wọ́n wá kí ẹ ní, wọ́n náà lè lọ kí wọn. Wọ́n dẹ̀ lè invite ẹ síbi kan kò máa lọ, ìwọ náà lè invite wọn àbí anything. So kò ní mínì lọ́dọ̀ tèmi, ò rí as anything tó bad lọ́dọ̀ tèmi, because wọ́n wá kí ẹ ni. Kì í ṣe bóyá pé wọ́n gba Wọ́n wá kí ẹ, wọ́n dẹ̀ wá ń sọ̀rọ̀, kọ́ máa bẹ́ẹ̀ bú èèyàn, ìyẹn yàtọ̀. Ṣùgbọ́n pé ìyẹn tí wọ́n ti go far nìyẹn. Bẹ́ẹ̀ wọ́n búyàn, wọ́n kàn wá kí ẹ. There's nothing wrong in it, there's nothing bad in it. Èmi ò rí àti nǹkan tó bad, mi rí àti nǹkan tó wrong. Ìwọ náà lè lọ kí wọn, kò jẹ́ anything sẹ́mi. Ṣó yẹ? In as much as pé wọ́n máa sọ̀rọ̀ sí fídíò ẹ, kí wọ́n kó máa búyàn lọ́wọ́, káwọn náà máa sọ̀rọ̀ sí i. Ṣó yẹ? Wọ́n ti trespass ni. Bẹ̀ tí wọ́n sọ̀rọ̀ sí fídíò ẹ, tí wọ́n ṣe kankan, tọkọ̀ wá kí ẹ, ọmọ, kò sí anything tó bá dín bẹ́ẹ̀, kò ní mínì. Ṣe yẹ? So má lò wọ́n. Àdìgbà tó yẹn náà, ó yẹ kó wọ́n ọ̀nà ẹgbẹ́ kókó yẹ máa lò wọ́n. Wàá máa sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa ṣòro kó bí wọ́n máa bẹ́ẹ̀ bọ́ táwọn bẹ́ẹ̀ máa tan fídíò fẹ́yàn tó bá tẹjọ́ ń sọ̀rọ̀ síra yín ni. Wọn ò lè tan fídíò, wọ́n bẹ́ẹ̀ máa sọ̀rọ̀ sí wọn. Ìwọ try yẹn pé wọ́n kó sọ fún wọn pé ẹjọ́ mà ẹ̀ẹ́dẹ̀ bá mi ẹ̀ẹ́dẹ̀ àwọn tí ó ń bú mi yẹn tán tẹ́ pé àjọ tó ń tí mo bú tán wá ń dá mi lóhùn padà yẹn, ẹ̀ẹ́dẹ̀ bá mi tan kámẹ́rà kẹ́ bá mi sọ̀rọ̀ sí wọn. Kò try yẹn sọ bẹ́ẹ̀ kẹfì kó fi lè mọ bóyá wọn mọ máa bẹ́ẹ̀ ṣe. Kò sọ bẹ́ẹ̀ pé ẹjọ́ ẹ̀ẹ́dẹ̀ bá mi tan kámẹ́rà, ẹ bá kó wá list orúkọ èèyàn márùn-ún. Ṣó ti yẹ? Forúkọ èèyàn márùn sí, má tẹ̀ forúkọ tèmi sí, fi orúkọ bí èèyàn márùn sí, kó wá ní ẹ jẹ́ bá mi sọ̀rọ̀ sí wọn, àbí kó message wọn lórí WhatsApp, kó ní ẹ bá mi sọ̀rọ̀ sáwọn, ẹ bá mi sọ̀rọ̀ sí wọn. Kò rò bó máa bẹ́ẹ̀ ṣe. Kò ní bẹ́ẹ̀ ṣe. Trespass ló ń pè, kò ní bẹ́ẹ̀ ṣe, because trespass náà máa ní pé kí ló kàn án. Ṣó ti yẹ? Fún wọn ní orúkọ èèyàn márùn tó sọ pé tó bú tán dẹ́ lóhùn ní kán bẹ́ẹ̀ ṣe, wàá rí pé wọn ò ní bẹ́ẹ̀ ṣe. Ibi tó ti máa mọ̀ kó wọ́n gangan ló ya wèrè fúnra ẹ nìyẹn, torí wèrè tó ń ṣe, wọn ò ní bẹ́ẹ̀ ṣe. Àwọn á kí ẹni. Ṣé ti yẹ? Wọn ò ní bẹ́ẹ̀ ṣe wèrè yẹn. So yé àtàṣì wọn mọ́ fídíò tó bá ń ṣe ẹ, kinní kan lè rí kinní kan, kinní kan lè rí kinní kan, olórí kinní kan. Má dárúkọ wọn sí chat ẹ. Ṣe chat ẹ, èèyàn wá kí ẹ, wá kí ẹ ni, ó dẹ̀ ti bá tiẹ̀ lọ. Mi ò rí àsì ìbùkún tó bàjẹ́ tó bá dì. Anybody ló lè wá kíyàn níbi téèyàn ti ń tajà. Anybody ló lè ṣe ẹ lọ síyàn tó bá ń kọjá lọ. Kò ní mí ní nínú as much as tó ń sọ yẹn, wọn ò bẹ́ẹ̀ dá sí i. So kí wá ló wá ń pè wọ́n lẹ́yìn ìgbà yẹn, tó ń porúkọ wọn, tó ń porúkọ, tó ń porúkọ ẹ̀, tó ń má porúkọ ẹ̀ sí chat ẹ̀? Ṣe chat ẹ̀? Àwọn ò porúkọ anybody. Bá ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yà ń sọ tí à ń sọ ohun tí wọ́n ṣe ni. Ìwọ tẹ́ pé lóòórùn ni ẹ́, ìwọ tẹ́ kẹ́ ajá ni ẹ́, gbogbo èèyàn ló ń bá ẹ sùn kákàkiri. Anybody ló lè bá ẹ sùn, anybody ló lè máa bọ́ pátá ẹ máa bá ẹ sùn. O tiẹ̀ ló wà nílé ọkọ, o tiẹ̀ rò pé ilé ọkọ ló wà. O kàn ń bá gbogbo èèyàn sùn náà, wọ́n ń tò sí ẹ ní ilé ọkọ, nílé ọkọ wọn. O ṣe nǹkan tó jẹ́ kí n lè fẹ́ wọn, ní tí ò jẹ́ kí n lè fẹ́ wọn, nítorí pé wọ́n máa ń sọ̀rọ̀ sáwọn àfa ẹlẹ́bọ. Òun ló jẹ́ ó shame on you. Ọlọ́run, kó wà nílé ọkọ, kó tún máa sọ pé nǹkan tó jẹ́ kó lè fẹ́ èèyàn, that means pé o fẹ́ fi làtí sílẹ̀ nìyẹn. Òun wá, ó sì ń wá pé tó bá rí èèyàn tó dáa, ó máa fi làtí sílẹ̀. Nítorí pé o ò réèyàn tó dáa ló ṣe fi sílẹ̀. Tó bá rí èèyàn tó dáa, confirm, ó máa fi làtí lẹ̀. Ó sì ń wá ni. Òun ló ṣe jẹ́ pé ó sì ń wò ó bóyá kò fáfá àfàmúláfà làtì àfà àṣàyídì ló ṣe wò pé àbí kò fẹ́ wọn. Tó bá jẹ́ pọ́kọ ẹ̀ da ni, ò ní wò pé kò fẹ́ àfà àṣàyídì nítorí pé ọkọ ẹ̀ ò da ló ṣe wò pé àbí kò fẹ́ wọn, àbí kò má fẹ́ wọn. Báwo ló ṣe máa máa wọ́kọ nílé ọkọ? Kíyàn wà nílé ọkọ, kíyàn tún máa wá ọkọ pé mò ń wọ́kọ sílẹ̀, that means pé ọkọ yẹn ò fún ẹ ní dùnnú, ọkọ yẹn ò fún ẹ happiness, because tó bá fún ẹ happiness, tó fún ẹ ní dùnnú, ò ní máa wá ọkọ. So ó kàn fi ṣe bójúbójú ni. Gbogbo camouflage tó ń ṣe tẹ̀yìn afọ́tò yẹn na lie, nítorí pé àwọn tẹjọ máa ń sọ̀rọ̀ síra yín, kójú má bàa tiẹ̀ ló ṣe máa ń ṣe kí ni ló fi máa ń gbé sẹ́gbẹ̀ẹ́. Wọ́n bá ti sọ̀ nǹkan kan wá sáyé lọ gbé sẹ́gbẹ̀ẹ́. Wọ́n bá ti sọ̀ nǹkan kan wá sáyé lọ gbàtẹ́ pé òun gan náà àrìndín ni, àtẹ́ pé wọ́n gan ló ń bọ̀, ìwọ nìyàwó, òun lọ́kọ. Sorry, ìwọ lọ́kọ, òun nìyàwó. So ìwọ ló ń control ẹ̀. Nǹkan tó bá ti sọ ló gbọ́dọ̀ ṣe. So ẹ jókòó síbí o, ẹ yídìí báyìí o, ẹ máa jó o, ẹ máa gbọ̀n dí o, ẹ máa ṣe kinní kan o, ẹ máa ṣe báyìí, máa ti gbé kámẹ́rà dé, kẹ́ ṣe báyìí o, kẹ́ ṣe báyìí o. Àìmọye nǹkan tó wà yẹ tó wà lẹ́yìn kámẹ́rà tá a kì í rí. Tẹ bá ti réyàn nínú kámẹ́rà, ẹ rò pé bóyá inú ẹ̀ dùn, ayọ̀ ẹ̀kún. Bàbá irọ́. Tó bá pa kámẹ́rà, ẹ mọ nǹkan tó ń face. Tó bá pa kámẹ́rà, ẹ mọ tó ń face. Gbogbo tó ń gbé wá wá bá yín, tó ń rò pé bóyá pé tẹ́ ẹ̀ ń rò pé bóyá, ah, Ọlọ́run jẹ́ kémi náà irú ọkọ bíi tiwọn o, Ọlọ́run jẹ́ kémi náà dàbí àwọn méjèèjì yẹn o. Ò má gbàdúrà ibi sára ẹ. O mọ nǹkan táwọn méjèèjì jọ ń pò nínú ilé. Ṣé bí ń tọ́jọ́ ń pò náà lẹ gbọ́ yìí tó sọ pé ó máa ń ná owó òun.
Ipò ìgbà tó lọ sí Florida, tó wà Florida, ṣèbí wọn ẹ̀ gbọ́ ni tán sọ wípé ó máa ń ná owó òun, pé ó ń fi owó òun fi ń ṣe àwọn nǹkan oríṣiríṣi. Kò tí ì yẹ kó dé ńgbà yẹn torí ara ẹ̀ sì tutù. Ó ń láti sá, ó sá láti Florida, ó sá wá sí Nàìjíríà pẹ̀lú ara tútù ló fi sá wá sí Nàìjíríà nítorí bọ̀bọ́ yẹn, pé ó nígbà tí òun ò sí nílé, pé gbogbo nǹkan òun, gbogbo owó òun ló ti ń ná, pé òun dẹ̀ ti bá ṣe wedding, wípé gbogbo nǹkan tóun ní òun tiẹ̀ náà ló máa jẹ́. So ó sá padà wá láti Florida sí Nàìjíríà ni tó fi ara tútù wá ńgbà yẹn. Kò tí ì yẹ kó dé ńgbà yẹn, nítorí Láti ló ṣe dé wípé Láti ti bẹ̀rẹ̀ sí ní ba nǹkan jẹ́, Láti ti bẹ̀rẹ̀ sí ní náwó yàfùyàfù, Láti ti bẹ̀rẹ̀ sí ní tọwọ́ bọ owó òun, á fi lọ dóbò, á fi ṣe oríṣiríṣi. Gbogbo àwọn ọmọọṣẹ́ ló ń bá sùn, ló ń ṣe yàmàyàmà pẹ̀lú wọn, ló ń kówó ẹ̀, ló fi ń ṣe yàmàyàmà bẹ́ẹ̀, nítorí pé ojú títì pé kí láyé fẹ́ sọ, òun ni ò jẹ́ kó lè kọ́. Á jẹ́ pé kò fi Láti hàn ni, ó máa ti kọ́ Láti tipẹ́, á ti kọ́ tipẹ́ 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 bẹ́ẹ̀, torí pé ó fi Láti hàn fáwọn fans ẹ̀ wípé ọkọ òun ni. Tó bá ti fi ọkùnrin hàn fáwọn fans ẹ̀ pọ́kọ ẹni, ojú máa máa tìyàn láti ní kéèyàn fi sílẹ̀. Kò bá ṣe nǹkan tó burú jù láyé yìí fún yàn, wàá máa wò ó pé kó má ṣì máa kó má filẹ̀, kó má filẹ̀ bẹ́ẹ̀. Tó o bá ti fi hàn, o lè filẹ̀ at any time because o introduce ẹ̀ fáwọn fans ẹ̀ pé ọkọ ẹ ni. So ó easy láti ní pé kó fọkùnrin yẹn sílẹ̀ because àwọn fans ẹ ò mọ̀, but àwọn fans tí ẹ ti mọ̀, òun ló ṣe ń gbé lẹ́yìn pé Ọlọ́run ṣàkóso nǹkan tóun lè ṣe ju pé kóun máa fẹ́ lọ, kóun máa fẹ́ lọ, kóun máa fẹ́ lọ. Àfi tó bá jẹ́ pé tóun bá rí ẹlòmíì tó ti rí, á máa date ẹni yẹn, ẹlòmíì á máa date ẹ lábẹ́lẹ̀ lábẹ́lẹ̀ lábẹ́lẹ̀, á máa wá rí i pé ó ti solid. Nǹkan tó fẹ́ ṣe ni, tó bá ti wá solid, á kàn yẹ seat, á kàn yẹ mọ́ Láti lẹ́sẹ̀ ni. Ní tó fẹ́ ṣe gangan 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 ni kó yẹ seat mọ́ Láti lẹ́sẹ̀, á wá sọ pé òun ti rẹ́ lòmíì because a ti ní believe pé ẹni yẹn máa fẹ́ òun bẹ́ẹ̀. Kò fẹ́ sáré yẹ seat mọ́ Láti lẹ́sẹ̀ bẹ́ẹ̀ yẹn láì ṣe pé bóyá ó rẹ́ lòmíì tó máa fi rọ́pò ẹ̀. Ó ń wá rọ́pò ni ní gbogbo èyí tó ń ṣe yẹn. Ó dẹ̀ lè rí because o ti bá sọ pé married woman ní ẹ lórí social media, so àwọn èèyàn máa béèrè pé ọkọ ẹ̀ dà. O ò lè sáré fi Láti sílẹ̀, èèyàn máa béèrè pé ọkọ ẹ̀ dà, ojú dẹ̀ máa tì ẹ́. But ìyà tó ń jẹ lọ́dọ̀ Láti, o gbúdọ̀ máa jẹ lọ ni, ó máa jẹ̀yà yẹn lọ ní títí ayé. Bí Láti ò ṣe fi ẹ́ lọ́kàn, tó ń dẹ̀ ẹ́ láàmú, tó ní ẹ́ lára, ó máa wà lábẹ́ títí títí tó máa fìyà yẹn jẹ́ pa ni, nítorí pé àwọn èèyàn máa fi bú ẹ, àwọn èèyàn máa ní pé Láti dàmbò ló wà, pé Ọlọ́run ti mú ẹ. So ó máa wà lábẹ́ ìyà yẹn títí ayé ni, ó máa jìyà yẹn kú ni láyé. Ìwọ wá ní oní ẹ báwo ni kí tẹ̀ ló sọ ná, kí ni àfáà Saheed wá dọ́dọ̀ tèmi? Orí ẹ ló burú, orí ẹ ló bàjẹ́, orí ẹ òun ló burú, orí ẹ ló bàjẹ́. Ò bá fọ́kọ 100 ni, kí n tiẹ̀? Kí ló kàn ẹ́? Kí ló kàn ẹ́? Kí ló ń wá? Kí ló ń béèrè fún? Kí lára ń ta ẹ́ fún ẹ? Ó rí àtìgbà tí PMP ti fún ẹ jẹ́, kò sọ̀rọ̀ mọ́ lẹ́nu ẹ. Wọ́n ń nù ẹ́ gidi. Ẹ máa gbọ́ lọ, wọ́n ń nù ẹ́ gidi.
Ó lè máa dọ̀bálẹ̀ fóun ni, àbí kí ló sọ?
Kò máa yé mi.
Lọ́mọ nídìí yẹn, ọmọ Rando Avenue yẹn náà.
Ẹ tó bá lóhùn, èmi máa yà á.
Ó lè máa dọ̀bálẹ̀, ṣó lè máa dọ̀bálẹ̀ fóun?
Àbí máa wá dúró kì í. Ṣé tó máa ń ṣe yes ma, yes ma sáwọn èèyàn, àbí yes sir? Àbí Mo máa mẹ́ni tí mo tó, mo mẹ́ni tí ó jù mí lọ.
Bẹ́ẹ̀ dẹ́ ṣe rí yẹn. Àfáà Saheed kò ju gbékeré lọ, bẹ́ẹ̀ ṣe rí yẹn, ìgbékeré kò ju ìgbékeré lọ.
Mo mọ tó kọ̀ dàbí kí ló tó kúkú rẹ̀. Mo mọ̀ ṣé bí àwa ni àwa tó à ń sọ̀rọ̀ ẹ, àwọn táwọn ganu ayé, àwọn táwọn ganu ayé, ìwọ ganu ayé.
Kí ló ganu láìpẹ́? Kí ló ganu?
Ìwọ ganu ayé ló pàṣẹ tí ò sẹ́ni bọ̀lẹ̀ tó yagbá ẹ̀.
Kò sẹ́ni tó ń yagbẹ́ o.
Kí ló ganu ayé rẹ̀?
Kò sẹ́ni tó ń yagbẹ́ o.
Ọ̀gá ayé Kí wọ́n gbé papọ̀, kí wọ́n gbé papọ̀ pọ̀fù lẹ́gbẹ̀ẹ́ títí gan, ó rẹ̀ ó rẹ̀ ní ṣe ẹ̀lò kílẹ̀ntà Tí bá drive kọjá ń bẹ̀ yẹn báyìí, wàláì, ayé onírọ̀ ò ní da.
Ó ń tà. Ó ń tà.
Mi ò rí mọ́tò customer bẹ́ẹ̀ rí. Ẹni tó bá parọ́, tí bá parọ́ mọ́ kí n má jèrè. Mi ò drive gba wájú ṣọ́ọ̀bù ẹ̀ yẹn kọ́ tó lè máa ń lọ bẹ̀. Mo nílé ń bẹ̀ ṣáìdì bẹ̀. Yes, mo máa ń lọ bẹ̀. Tó bá drive mọ́tò kọjá báyìí, ó máa ibẹ̀ yẹn fẹ̀ débi pé tí customer bá wá bẹ̀, tí customer bá park síbẹ̀, wàá mọ̀ pé àwọn customer wá, ajé ń bugbá jẹ àbúgbá bàjẹ́ jẹ jẹ bẹ́lẹ̀ jẹ bá jẹ́ àtìgbá méjì lọ́jọ́ búra wọn jẹ, wàá rà pẹ̀rẹ́ ń bẹ̀. Ibẹ̀ ó kàn máa ń dá wáyéwáyé ni.
Owó máa ń já wáíwáí ni.
Kò sẹ́ni tó ń rajà ń bẹ̀.
Ayé onírọ̀ ò ní dà.
Ah,
Níjọ́ kan ni mo wá ń lọ, níjọ́ kan làwọn ọmọpọ̀ mi ní àáfà, àwọn ọmọpọ̀ ọ̀rẹ́ àwọn kan wà nígbà tí àwọn ń bá ẹ̀yọ̀ kan ṣiṣẹ́, obìnrin kan báyìí kíní kan. Wọ́n ní ẹ̀ wọ́n ní obìnrin yẹn ní sí kíní kan. Wọ́n ní à ta ni èèyàn mi ní ẹ̀ẹ́dẹ́ ókè nìṣó ń bẹ̀ kí n ṣe kí n bá yẹn kí n raṣọ fún yẹn nìṣó ń bẹ̀ báyìí dé rẹ̀. Mo wo báyìí pé ah, mo kàn wo gbogbo ṣọ́ọ̀bù, mo wo báyìí tí mo gbẹ rí báyìí, mo ní inú bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ ó fine bọ́ọ̀ wọ́n mọ̀ lọ kọ́ àwọn aṣọ tó ń tà ní bí Ìdúmọ̀tà tó ń tà. Òkè tó bá jẹ́ pé n tí wọ́n ò fi dàbí èèyàn tó lọ sí Dòsùnmù níbi tó ti ń ta àwọn tírímìsì, tó ń ta àwọn nǹkan tó ń ta ní 3,000, 4,000, àmọ́ àpò táwọn èèyàn lówó ńlá ń gbòòrò.
Àbẹ́ẹ̀rí, kò tiẹ̀ lè lọ sí China, kò lè travel, kò lè dé China.
Èyí tàbá wá débi bẹ̀ yẹ tí mo wá débi bẹ̀.
Dòsùnmú ló ti lọ ń kó tírímìsì.
Mo wá wò báyìí pé ah, kí ló fẹ́ rà mí báyìí, boys? Wọ́n wá wò pa gbogbo àwọn nǹkan yìí, ah, mi ò rí nǹkan tó jẹ́ nǹkan ọ̀gbàlódé níbà yìí nà. Tó bá fẹ́ rajà lọ́wọ́ èèyàn, wọ́n wò pa mi ò rí nǹkan ọ̀gbàlódé tó lè ojú mo sọ yẹ kí wọ́n rí ọjà pé yes, ọjà eléyìí o, latest ọjà ni, kò sí mbẹ́. Mo wá wò báyìí, kí ló fẹ́ rà? Wọ́n wò pé wẹ́ ìjọ yẹn kò ní da fún ọ nírọ̀ tí n bá fi ṣàbòsí kí ìbínú Ọlọ́run bá mi. Pnp lè jẹ́rìí sọ̀rọ̀ tí mo sọ yìí. Mo wá sọ pé PNP pé ah, ọmọ yìí, mo wá sí fóònù nọ́mbà nílẹ̀ kí ló ṣe ọmọ yìí gan mo ló wà tó kò lówó rajà sí ṣọ́ọ̀bù ni àbí kí ló ń ṣẹlẹ̀ gangan gangan?
Ẹ bá wa share, ẹ bá wa share. Ilẹ̀ ti ṣú,
Mo kàn lọ. Nígbà tí mo wá tún wá padà wá, mo tún béèrè ẹ̀ níbẹ̀ pé ah, ọmọdé yìí dáa, mi ò rí. Mo kàn rí G-Wagon, upgrade G-Wagon pọ́tọ́ pàǹkì síbi inú ọgbà white bẹ́ẹ̀ tó ti dẹ̀kù rẹ̀ sílẹ̀ tó kàn wà lẹ̀, ọmọ upgrade bíi mọ́tò 1980, bíi mọ́tò 2000 tó wá lọ, tàbí bíi mọ́tò 2000 lọ, bíi mọ́tò 99 tó wọ́n upgrade sí 2024 àbí kí 2022 tọ́kọ̀ mọ́ mọ́tò lè kí lè fi gbé upgrade G-Wagon tó pààkì sílẹ̀. Mo kàn wó báyìí pé ìwé lọ́dún ṣòro. Mo kàn wọnú ṣọ́ọ̀bù, mo lọ wo ọjà, mọ́tò yẹn ti dẹ̀gbẹ́ báyìí. Mo rà pé èwo eléyìí ẹ̀kọ́ gbé rẹ̀, ṣé mọ́tò náà sọ lélẹ́yìí tẹ́ fi ń sọ pé mo ní ọ̀gbọ̀dọ̀ jẹ́ mọ́tò bọ̀ ọmọ gẹ́yì àbí ti bọ̀bọ̀ yẹn. Mo ṣáà wo ọjà ti fẹ́ rà, èmi kàn wo, mo tún wo báyìí pé kí ni mo gbé léyìí? Mo wá sọ, mo wá padà wá pé PMP, pé PMP ọmọdé yìí, àbí kí n ya lówó ni kí n tiẹ̀ fún bí wàásù ó fi ọ̀gẹ́jì ọjà ẹ̀ tó tiẹ̀ fi bó tiẹ̀ ya bí a kì í ní mú kí n fún o pé kí n tiẹ̀ ya kí n ya ń bí wàásù.
Mi ò lè gbà kẹ́yà lówó. Ṣé mo kọ́ra máa ta mí tẹ bá lọ fún lówó? Àyè mi ò lè gbà kọ́kọ́ mi, mi ò lè gbà kọ́kọ́ mi fún yàn lówó.
Àbí kí n tiẹ̀ ya ń bí wàásù.
Mi ì láìkẹ́.
Ó mọ Business ṣe nà, kí ló ṣẹlẹ̀?
Mi ì láìkẹ́, mi ì lè gbà kọ́kọ́ mi yáyàn lówó. Mi ì gbà.
Náà tó tọ́ ni mo sọ o.
Mi ì gbà o.
Wàláì tàláì tí n bá sọ bẹ́ẹ̀ àbí tí n bá rò bẹ́ẹ̀ kọ́lọ́ ń tẹ̀mí yà.
Mi ò lè gbà kẹ́ yáyàn lówó náà. Ah.
Wàláì kí ìbínú Ọlọ́run gbóná lọ.
Ah.
Nínú àbí kí tiẹ̀ ìyá wà sóni kó tiẹ̀ fi máa ṣe business ni, kó tiẹ̀ lọ kó lọ sọ́jà kí wo àsọkàn rẹ̀ rẹ̀ pé ọmọbìnrin wa, kí ló ṣẹlẹ̀ tí gbogbo business yẹn rí báyìí?
Gbogbo gbogbo ẹgbẹ́ pápá.
Ok, ọmọ tó ṣẹlẹ̀ Jẹ́ mú wàásù fún ẹ tí ẹ fẹ́ rajà díẹ̀ sí gbà kí gbogbo ẹ̀ kó nájà tuntun lórí gbà, bóyá ó máa bóyá kó wàásù yẹn, mo lè má rówó mi gbà bọ́, mo kàn fẹ́ fi ṣe tèmi tó ń fọ́lọ́hún ni. Ní ìṣe o.
Mo tẹ̀mí má tiẹ̀ gbà á padà. Ah, má gbà padà lọ́wọ́ ẹ o. Mi ò lè jẹ́ kó gbowó ọkọ mi lọ bẹ́ẹ̀ o.
Flag.
Má gbà nǹkan mi padà lọ́wọ́ ẹ.
Ní ìṣe o. Ọdún ìgbà yẹn tó bá yẹ pé mo fi parọ́ kọ́lọ̀ ń jẹ mí yà o wọ́n
Ọlọ́run
Ẹ wo flag.
àti mo sọ fún PMP fẹ́ tí PMP ò bá yẹ ti sùn wọ́n ń bọ̀, mo máa sọ ọ̀rọ̀ tí mo.
Ẹ wo flagging. Ó ti flag, flag, flag. Ẹ bá mi press love and like. Ó ń freeze. Ṣé nǹkan tí mo ń play yìí ń dùn? Ó ti flag pa. Gbogbo fídíò yẹn ti freeze. Ẹ bá mi press love and like sí. Gbogbo ẹ ti freeze. Ẹ mọ̀ pé wọ́n máa ṣó ń bí mo ti mò ń rí ń bí. Ẹ bá press love and like sí, ẹ jọ̀ọ́, bá mi press love and like, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bá mi press love and like sí. Bí àkíndẹ̀ ẹ̀ǹdẹ̀ kí n padà wá, màá ẹ̀ǹdẹ̀ máa padà wá lọ́la. Ó ti freeze, ó ti flag ẹ̀ pa. Máa flag, èmi ò kí ń flag èèyàn. Máa flag. Kí ló tó ń flag? Ò nídìí láti flag.
Ẹ jẹ́ bá mi press love and like sí. Stop flagging. Yeah, flag now.